Ẹ kú dédé wòyí o, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà tí ẹ sì ti ń gbọ́ mi káàkiri ní àgbáńlá ayé. Orúkọ tèmi ni Fẹ́mi Akínrìmísì. Ẹ sì ń gbọ́ mi, mò ń gbóhùn sókè láti ilé-iṣẹ́ amóhùnmáwòrán tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Radio and Television. Ìlú Florida ní Amẹ́ríkà ni mo ti gbé ń sọ̀rọ̀ sókè. Ohun tí mo fẹ́ bá wa sọ ní sáà yìí kò pọ̀ púpọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ tẹ́tí sílẹ̀, kí ẹ sì gbọ́ mi, kí ẹ gbọ́ mi ní àgbọ́yé. Síwájú, mo fẹ́ bá èyí tí í ṣe àwọn tí a mọ̀ sí òjẹ̀lú òṣèlú ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ bá wọn sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀ sókè fún wọn. Àwọn wọ̀nyí, àwọn tí wọ́n ṣáájú nínú àwọn òjẹ̀lú òṣèlú wọ̀nyí ni a mọ̀ sí gómìnà. Lára wọn náà ni a mọ̀ sí sẹ́nétọ̀. Àwọn náà láti túmọ̀ sí member of the House of Representatives, ìyẹn pé àwọn tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin fún àwa tí a wà ní ilẹ̀ káàárọ̀ òjíire tí à ń pè ní ilẹ̀ Yorùbá. Lára wọn náà ni àwọn tí a sì túmọ̀ sí mínísítà tí wọ́n ń bá wọn ṣe ìjọba àpapọ̀. Ìdí tí mo fi fẹ́ gbóhùn sókè, tí mo sì fẹ́ sọ̀rọ̀ sókè fún àwọn wọ̀nyí ni wípé àwọn gan-an ni igi ṣúkútú tí ń dáná rú, bẹ́ẹ̀ sì ni àwọn ni ààrò rọ̀gọ̀dọ̀ tó máa dọbẹ̀ nù nígbà tí a ń sọ pé a fẹ́ ja ìjà agbára òmìnira ara ẹni sílẹ̀ kúrò nínú ìhámọ́ èyí tí gbogbo wa mọ̀ sí Nàìjíríà. Wọn kò ní bá wa sowọ́pọ̀, wọn kò ní sowọ́pọ̀ pẹ̀lú wa láti ja ìjàgbara ẹni sílẹ̀ yìí, nítorí pé níbẹ̀ nídìí ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ. Ẹ jẹ́ ká fojú tó. Ẹ wò ó, ẹ wo Gbóyèga Oyètọ́lá, èyí tí í ṣe gómìnà ìlú Ọ̀ṣun. Ẹ wo Dàpọ̀ Abíọ́dún, èyí tí í ṣe gómìnà Ògùn. Ẹ wo Rótìmí Akérédolú tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Oǹdó. Bẹ́ẹ̀ náà ni kẹ́ wo Babájídé Sanwó-Olú tí ó jẹ́ pé àwọn ni gómìnà Èkó. Ṣèyí Mákindé náà kò gbẹ́yìn, gómìnà Ọ̀yọ́, àti Káyọ̀dé Fáyẹmí. Gbogbo àwọn tí mo sọ wípé gómìnà yìí, àwọn ni gómìnà tí ó wà lórí àlééfà ní lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń kùnà ni wípé wọn kò lérò, wọn kò nírònú, wọn kò máa ìṣe, wọn kò máa èrò ju wípé ọ̀nà wo làwọn ò fi rí owó jí, ọ̀nà wo làwọn ò fi ogun ẹ̀yìn ja àwọn ará ìlú. Ìdí wo ni mo fi ń sọ eléyìí? Ẹ wò ó, Ogun State, ọkọ̀ ojú irin wá látÈkó, ó dé Ogun State. Wọ́n máa fìjẹ̀bú sílẹ̀ láàárín Ogun State. Bẹ́ẹ̀ náà ni ní Ọ̀ṣun, ọkọ̀ ojú irin mà dé Ọ̀ṣun, bẹ́ẹ̀ ó sì fi Oǹdó sílẹ̀. Bẹ́ẹ̀ ọkọ̀ ojú irin sì dé Ìbàdàn, bẹ́ẹ̀ ó fi èyí tí í ṣe Èkìtì sílẹ̀. Ṣé àwọn wọ̀nyí tí a mọ̀ sí gómìnà, wọn kò lè pera wọn kí wọ́n ronú dé wípé à ó yẹ kí ọkọ̀ ojú irin kó dé Oǹdó, ó yẹ kí ọkọ̀ ojú irin kó dé Èkìtì, ó yẹ kí ọkọ̀ ojú irin kí ó dé gbogbo ilẹ̀ Yorùbá, kí ó dàbí ìgbà tí a bá sọ wípé káàkiri ni a ṣe lè rí ọkọ̀ ojú irin ní ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n o, láti ìgbà ìwáṣẹ̀ tí ọkọ̀ ojú irin ti wà ní èyí tí a mọ̀ sí Abẹ́òkúta, tí ó fi dé Òṣogbo, tí ó fi dé Ìbàdàn, kò mà sí ẹnì kankan tí ó ronú kan wípé ó yẹ kí ọkọ̀ ojú irin wípé kí ó dé Èkìtì àti Oǹdó. Tí wọ́n bá sì rò, wọn kò mà sí múṣẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀, èyí já sí pé níbi tí ìjọba Awólọ́wọ̀ fi wá sí, tí bàbá yẹn fi fi ilé ayé tó fi ilẹ̀ ṣe aṣọ bora, níbẹ̀ náà la wà. A kò pass, a kò fail, bẹ́ẹ̀ la kúrò ní class. Ìyẹn dúró níbẹ̀. Wàyí, mo ní pé ọgbọ́n ló ní kẹ́yìn tó láyé kẹ́ rí tèmi gbọ́, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbọ́ mi síre. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àṣà ayé, ẹ̀yà àwòdì ọ̀run, ẹyẹ kọ̀wé tó ń ké, èmi ti polongo olókoṣẹ́ tí í ṣe ọlọ́jà ẹyẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé kò séwu fún mi rárá wípé tèmi á dára. Gbogbo yín ẹ pa ẹnu pọ̀, ẹni pé Tèmi á dára. Ẹ ọ̀nà wo ni tèmi á fi dára? Nítorí pé bó ṣe máa dára fún gbogbo wa lèmi ń jàdù. Ìyẹn dúró níbẹ̀. Mo wá fẹ́ fi ẹnu bà oríṣi ogun mẹ́ta tó ń ja àwa ọmọ káàárọ̀ òjíire lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ṣe ń sọ, bí mo ṣe ń gbóhùn sókè yìí. Èyí tí í ṣe ogun ìkíní, ìyẹn ni mo lè pè ní ogun Haúsá àti ti àwọn Fúlàní tí wọ́n ń bá wa fínra. Ogun èkejì, ìyẹn ni ogun tí àwọn ọ̀jẹ̀lú òṣèlú tí wọ́n fi ń bá wa jà, tí wọ́n sì fi ń bá wa fínra. Ìyẹn àwọn tí a ti pè, tí a ti yàn, tí a ṣe lógo, tí a rán lọ sí Senate, tí a rán lọ sí State House as governor, àti àwọn tí a ní pé ká lọ ṣe ojú wa nílé ìgbìmọ̀ aṣòfin ti ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀. Ogun tí àwọn wọ̀nyí fi ń jà wá ni wípé wọn kò dáwọ́lé nǹkan kan ṣe. A kò rí nǹkan tá a lè sọ wípé eléyìí la lè fọwọ́ mú. Àmọ́ ìjà tí wọ́n ń jà fáwọn àgbẹ̀, àmọ́ ìjà tí wọ́n ń jà fún àwọn ìyá ọlọ́jà. Bẹ́ẹ̀ kẹ̀, ká ní pé ọkọ̀ ojú irin dé Oǹdó, pé ó dé Òkè Igbó, pé ó dé Ifẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun àlùmọ́nì, ohun tí ó jẹ́ pé a fi ń ṣe ohun ọjà, ohun tí à ń tà, tí à ń rà, á jẹ́ ohun ìdẹ̀rùn fún àwọn ìyá ọlọ́jà ìwọ̀nyí, fún àwọn ìyá wa, fún àwọn ìyá tí wọ́n tiẹ̀ jẹ́ ìyá àwọn gómìnà wọ̀nyí. Bí ó tiẹ̀ jẹ́ pé àwọn wọ̀nyí wọn kò ro ẹ̀yìn, wọn kò ro nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n dé orí àlééfà wípé orí ṣe wọ́n lóore. Ogun àwọn Fúlàní, mo rí wípé àwọn àti Òkè Ògùn wọ́n ti ń dìde. Ẹ mo kí yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe, fún iṣẹ́ ìjà gbara ẹni sílẹ̀ èyí tí ẹ ti ń lọ́wọ́ sí. Ẹ̀yin ọba tí ẹ wà níbẹ̀ àti ẹ̀yin ìjòyè, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní Ìṣẹ́yìn, ẹ̀yin tí ẹ lé àwọn Haúsá yẹn kúrò nínú àwọn ọjà ibi tí wọ́n máa ń kó àwọn ẹran màlúù wọn wá sí, wípé ẹni pé àfira àfira kò sáyè mọ́. Ẹ mo sì kí ẹni tí ó jẹ́ pé òun ni chairman local government ibẹ̀ yẹn tó sọ wí tó jẹ́ pé ó tẹ̀lé wọn lọ. Mo sì kí sọ̀rọ̀sọ̀rọ̀ náà, ìyẹn Pankẹ́rẹ́, fún akitiyan tí ó ṣe pẹ̀lú àwọn ènìyàn rẹ̀, pẹ̀lú àwọn tí wọ́n tún jẹ́ ènìyàn títí wa láàárín àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Oòduà Congress. Mo kí yín, ẹ ṣeun, ẹ kú iṣẹ́. Ṣùgbọ́n o kò ì tán síbẹ̀ o, ẹ má ṣe fara sílẹ̀. Ẹ̀yin tẹ́sí wà lókè Ògùn, ẹ má sàsùn para o. Nígbà tí mo ti sọ ti àwọn ọ̀jẹ̀lú òṣèlú, àwọn bíi ta ni ọ̀jẹ̀lú òṣèlú yìí gangan? Àwọn ni Gbóyèga Oyètọ́lá, àwọn ni Dàpọ̀ Abíọ́dún, èyí tó ń sọ wípé kò sí ohun tí ó ń ṣẹlẹ̀ sí àwa tí a jẹ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni Babátúndé Babájídé Sanwó-Olú dẹ̀ ni tí ó wà ní ìpínlẹ̀ Èkó, olórí àwọn tí wọ́n yìnbọn pa àwọn oní EndSARS, tó ní pé nǹkan kan ò ṣẹlẹ̀. Àmọ́ yín o, ọ̀jẹ̀lú òṣèlú ni yín, ohun ọ̀gá yín lẹ́sìn ń gbọ́ tí ẹnìkan náà lẹ́ máa ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbìmọ̀ wípé 2023 second term yín, pàápàá jùlọ Ṣèyí Mákindé tó ń pariwo second term, second term, àwọn àfẹ́kọ̀ọ́ ń lọ second term, tó ń bá gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì tó ń pẹ̀lú wọn tí wọ́n jọ ń ní àwọ̀ wẹ́ àìsàn mọ̀nà, bóyá ojú ọ̀la, bóyá ọmọ mọ́bẹ̀ ìwọ òyì tí ì mọ ṣé tèmi káàrí ẹ pé òun ṣe nǹkan tó ń ṣe ìyẹn ní ìwọ Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni Káyọ̀dé Fáyẹmí, ó sọ nǹkan kan nípa ti ọ̀rọ̀ ìjàn àti bí àwọn Haúsá àti Fúlàní ṣe ń ṣe ìlú yẹn lọ́ṣẹ́. Ojú gbà mí tì fún ẹ o, bójú ò tiẹ̀, ojú tàwa tó ń bá ẹ rìn. À ń ṣọ́ yín, à ń wò yín lọ́wọ́, à ń wò yín lẹ́sẹ̀ o, nítorí pé nígbà tó bá di wípé kọ́lọ́kọ́ ó mọ́kọ́ káládà ó má dá, tó bá ń dọ̀rọ̀ wẹ́ẹ̀ tiẹ̀, àbámà ló màmá ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ mà rántí, ẹ mà rántí ọjọ́ àná. Ẹni gbàgbé kó má sùn o, ẹni bá dẹ̀ ń sùn kó má sùn àsùnpara o. Ìjà ń bọ̀, ìjà ń bọ̀, ìlú máa bá a yíjà. Ẹ̀yin ọ̀jẹ̀lú òṣèlú, kò síbi tẹ́ fẹ́ sá sí, kò síbi tẹ́ fẹ́ sá pamọ́ sí. Òjò dẹ̀ máa ń pààyàn lọ sí abẹ́ ẹtì kan jùgbà 10 lọ o, nítorí pé ogun tí ẹ fi ń jà wá, ara ìlú ò gbà mọ́ o.
Ẹyẹ kọ̀wé ó fẹ́ ké sí yín, ẹyẹ kọ̀wé ó fẹ́ ké nílé yín, ẹyẹ kọ̀wé ó máa ké nílé yín. Ẹ̀yin àgbà, ọgbọ́n ló ní kí ẹ mú tèmi gbọ́ o, kẹsì gbọ́ síre. Bẹ́ẹ̀ ni ọ̀gbàgbà ló ní kẹ́ ẹ gba tèmi yẹ̀ wò, kẹ́ ẹ gbà sàlàáfíà, nítorí pé èmi ti pe ẹyẹ, mo ti pe ẹyẹ ológoṣẹ́, ológoṣẹ́ ọlọ́jà ẹyẹ, ó ní kí n máa wí, ó ní kí n máa sọ, ó ní tèmi á dára. Ẹ̀yin ọmọ Yorùbá, èyí tí ẹ̀ ń gbìmọ̀ pọ̀, tí ẹ̀ ń làkàkà láti sọ wípé kílẹ̀ Yorùbá pé kí ó lè da, tí ẹ fẹ́ ká gba òmìnira wa kúrò nínú èyí tí ṣe àjàgà tí a mọ̀ sí Nàìjíríà, ẹ tí gbogbo yín á dára o, tí gbogbo wa jọ dára papọ̀ ni o. Ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú òṣèlú ń bo tálálẹ́ bá ní kó dáa fún yín, aláàárọ̀ àlótì. Ẹ wò ó, ogun èyí tó wá ń jà wá lábẹ́lé tó jẹ́ wípé àwọn tí a mọ̀ sí gómìnà wọ̀nyí ni wọ́n wà nídìí ẹ̀, a máa ṣẹ́gun wọn. Ṣùgbọ́n èyí tó wá le jù nínú àwọn ogun yìí gan ní ogun ẹ̀yìn. Ogun ìkẹta èyí tó jẹ́ ogun ẹ̀yìn yìí gangan gangan, ta ló fi ń jà wá? Àwa tí a wà nínú oríṣiríṣi ẹgbẹ́, oríṣiríṣi ẹgbẹ́ tí a ti gbé kalẹ̀, tí a sọ pé a fẹ́ fi ń ja ìjàgbara ẹni sílẹ̀ ilẹ̀ Yorùbá. Ìdí tí ó jẹ́ àwọn ẹgbẹ́ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé nínú Yorùbá World Congress ni wọ́n ti jáde, ni àwọn ọmọ ẹgbẹ́ wọ̀nyí ti jáde. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ìjà ni wọ́n ń bára wọn jà níbẹ̀ kùlà. Pé káyé ó má gbọ́, káyé ó má gbọ́, ohun ìtìjú ni. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ohun ìtìjú, kí ló wá dé tẹ́ fi ń gbé dánwò? Oríṣiríṣi ẹgbẹ́ tí ẹ ti gbé kalẹ̀ tí a sọ pé á dára ò, pé á yẹ wá o, tó dùn ní October 1 ní ọdún 2020. Ẹ wá ń fi ọ̀tẹ̀, ẹ fi ń bá ohun tó dáa jẹ́. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ ara yín mọ́, ẹ gbọ́ síra yín mọ́, kí ló dé? Bẹ́ẹ̀ ló fi jẹ́ wípé láti ọdún 1999, àwọn èèyàn tí ò da, àwọn olè, àwọn oníjìbìtì, àwọn aláìnítìjú lára wa, òun là ń yàn, òun ni à ń náà sọ pé àwọn la yàn. Bẹ́ẹ̀ kẹ̀ wọ́n ń jíbò ìgbé ni. Ṣùgbọ́n nígbà tán ń jíbò ìgbé lójoojúmọ́, kí ló wá dé àwa tán ń jíbò wọn gbé tá a fi ẹ̀rọnú hàn kó jẹ́ wípé ká jà bí àjàkú akátá, ká ti ẹ̀já ìjà òkóbó níbẹ̀, káyé ó rí wípé eléyìí ju EndSARS lọ. Wọ́n ń gbìmọ̀ nísìnyí, wọ́n ní pé 2023, 2023, àwa kan sọ pé kò sí ohun tó jọ ìpalẹ̀ máa wá. Ṣé orí wípé ìwọ ò gbọ́ tèmi, èmi ò gbọ́ tiẹ̀ yìí, tó la máa bá wọ 2023, tápá máa sọ pé ẹ tó bá di 2027, ó tì o. Ẹ lọ ronú o. Ògúndé sọ, ó ní pé Yorùbá ronú, kò dábẹ́ ni pé àwa ọmọ Yorùbá pé à ń ronú o. Ẹ jẹ́ ká ronú ohun tá a máa ṣe, bá a ṣe máa ṣe, ká bẹ̀rẹ̀ sí ní gbọ́ síra wa lẹ́nu, torí pé oríṣiríṣi ẹgbẹ́ tó wà, oríṣiríṣi àwọn ẹgbẹ́ yìí, èyí tó wà tó jẹ́ pé à ń ṣèpàdé Zoom, a ṣe lénìí, a ṣe lánàá, a tún máa ṣe lọ́la, bẹ́ẹ̀ ni tọ̀túnla ó ń bọ̀. Nígbà wo gan làwa máa jáwọ́ wípé ìpàdé lénìí, ìpàdé lọ́la? A ti fi ẹgbẹ̀rún ọdún, a ti fi pẹ̀lẹ́ṣẹ̀ wèrè. Nígbà wo gan lẹ́yìn tó ń pẹ̀lẹ́ṣẹ̀ wèrè máa sínwìn? Bẹ́ẹ̀ kẹ̀, ó di dandan kó sínwìn yìí o. Ó ti di dandan, àríbi yẹ̀ sí. Oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi ẹgbẹ́ èyí tó wà tó jẹ́ wípé nínú àwọn ẹgbẹ́ yìí, àwọn àgbà tí wọ́n wà ńbẹ̀ nínú Yorùbá World Congress, nínú ọ̀rà diaspora, nínú Ohùn Ọmọ Oòduà, nínú Kùkùlàjà, nínú Yorùbá Defence Group, nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Agbárí. Mami Jùmọ̀kẹ́ Smith, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Comrade Victor Taiwo, ẹ dìde o. Ẹ̀yin náà ẹ tó gbàgbà sùn lọ́yẹ̀, ẹ tójú bọ̀. Bẹ́ẹ̀ náà ni Honourable Adékúnlé, ẹ tó gbàgbà sùn. Èwo ni pé ẹ sọ pé ẹ̀ ń wá àgbàlagbà kan lọ síbì kan? Ṣé ẹ̀yin ò tágbà ni? Ibẹ̀ ti bọ́kùnrin, ẹ ti bóbìnrin, àbẹ́ ẹ̀ máa ń sáńpè lágbà ni. Honourable Adékúnlé, Comrade Victor Taiwo, Dr. Abéjídé, Mami Jùmọ̀kẹ́ Smith, Honourable Rotimi Ọ̀ṣunsan. Wẹ́ mo ń pè yín sí yín ni o, ẹ̀yin làgbàgbà o, ẹ̀yin làgbàgbà. Ẹ gbàgbé gbogbo àwọn tí Nàìjíríà yẹn tẹ́ ẹ tá ń sọ pé àwọn àgbà, pé àwọn Afẹ́nifẹ́re, kò sáfẹ́nifẹ́re kankan nílẹ̀ Yorùbá o. Láti ọjọ́ tá ti sọ pé àwọn ń ṣe Afẹ́nifẹ́re, kí ni wọ́n gbé sílẹ̀ fúnlẹ̀ Yorùbá gan?
Kí ni èyí tó jẹ́ pé ọ̀rọ̀ tí àwọn ìyá ọlọ́jà jẹ lára Afẹ́nifẹ́re, tàbí èyí tí àwọn bàbá oníkòkó, bàbá àwọn àgbẹ̀, àwọn alágbẹ̀, kí ni ọ̀rọ̀ tí wọ́n jẹ lára Afẹ́nifẹ́re tàbí Yorùbá Council of Elders? Ẹ bá dá wọn lóhùn o, àpò wọn nìkan ni wọ́n mọ̀, àpò wọn nìkan ni wọ́n ń ṣe. Tábà wí wá ní pé bàbá kan, Ruby nǹkan, ìyá kan, kìnnì kan, kò sí ohun tó jọ. Àwọn àgbà tó jẹ́ wípé wọ́n ti ṣe é, wọ́n ti ṣe é lójú ẹ̀. Agogo 12 tí wọ́n ti lù, agogo 1 tẹ̀yìn tẹ́ ń bọ̀ lẹ́yìn òun ló dé nísìnyí. Gbogbo ìjà tó wà nínú àwọn ẹgbẹ́ wọ̀nyí ó tó gẹ́. Ẹ gbọ́ràn síra yín lẹ́nu. Excuse me, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fẹ́ ká gbọ́ràn síra wa lẹ́nu, ká gbọ́ra wa lágbọ̀ọ́yé. Àwọn kan sọ wípé ẹ ká lọ wá orúkọ tuntun fún èyí tí ṣe ẹgbẹ́, èyí tó máa jẹ́ ẹgbẹ́ umbrella tí àwa tá a wà ní diaspora máa máa lò. Mo ní pé ṣé yẹn ló kàn nísìnyí ni? Ṣé ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ló kàn nísìnyí ni? Àbí ká lo Yorùbá World Congress tá a fi jáde, tó jẹ́ pé gbogbo àgbáyé ti mọ̀ wá, gbogbo àgbáyé ti mọ orúkọ yẹn, gbogbo àgbáyé ti mọ flag yẹn? Nítorí pé Adébánjí Akíntóyè kúrò níbẹ̀, ìyẹn ò tú ẹgbẹ́. Ṣébí Adébánjí Akíntóyè sọ pé òun ò bẹ́ẹ̀ nìkan kan ṣe ni pé ọ̀run tẹ́yẹ fò láláì farakanra ni. Ẹni bá ní kí láàṣẹ làáṣẹ hàn, ẹ jẹ́ kó máa jó lọ, à ń wẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́yìn sọ pé òun ni bàbá yín, òun ni bàbá yín, òun ni bàbá yín, ṣé ẹ ń ronú ṣá? Ṣé ẹ ní ronú ṣá? Èèyàn lòun ò bá yín ṣe, ẹ̀yin dé wípé dandan ni sọ̀rọ̀ ọ̀yàn ni. Ṣé Tádébánjí Akíntóyè bá tẹ̀ wá papòdà, ṣé kò sẹ́lòmíì ni? Ṣé kò sẹ́lòmíì láàrin yín ni? Ẹ ṣe àmì bàbá náà ń pè yín, àwọn ọmọ yín náà ń pè yín ní bàbá. Ẹ wá ní tẹ́ ẹ̀ bá rẹ́ nìkan, àbí ẹ̀ kàn fẹ́ fi orí ẹ̀ fọ́ àgbọn ni? Ṣé ẹ fẹ́ fi orí Adébánjí Akíntóyè fọ́ àgbọn lẹ́fi sọ pé òun ni kó ṣáájú yín ni? Ẹ dẹ̀ ń sọ pé ẹ fẹ́ ja ìjà agbára. Ó wá wí, àwa wí tán, ẹni pé àwọn Ìgbò ló wá kàn láti ṣe kíni kan bá yín ìlànà. Ṣé ìlànà ọmọ Oòduà nìyẹn? Àwọn Ìgbò náà máa ja ìjà agbára fún yín. Ẹ ṣeun. Ṣé Ìgbò sì gba ara ẹ̀ sílẹ̀ náà? Ó dìgbà náà tẹ bá fọ ọmọ bà fọ́sùn, ẹ wá rí wípé àràbà kì í jolúwo. Ẹ jẹ́ kíjà, ẹ jẹ́ kó dáwọ́ dúró. Èmi á ní pé tá a bá tẹ̀ wá ní pé à ń wá orúkọ, à ń wá orúkọ, à ń wá orúkọ. Ẹ ṣe bí ilẹ̀ Yorùbá lọ sọ pé a fẹ́ ja ìjà agbára fún. Ẹ jẹ́ ká kúkú pé orúkọ umbrella organization ní Yorùbá Nation Incorporated. Ṣe bí America Incorporated wà, bẹ́ẹ̀ náà ní Africa Incorporated. Ṣe bí ìjàgbara yìí náà ní gbogbo àwọn ẹgbẹ́ wọ̀nyí wà fún. Ẹ jẹ́ káwa náà ká jórúkọ bí àwọn tí wọ́n ṣe ti ìṣáájú, kó lè yẹ wá náà bó ṣe yẹ wọ́n. Àbí kò yẹ Amẹ́ríkà ni? Ṣé kò yẹ Amẹ́ríkà ni? Ibi tí wọ́n gbé dé, wọ́n mà ti gbé tiwọn kọjá àyà, ó kàn gbé dórí màlókù. Àbí ṣé UK Incorporated, ṣé orúkọ wọn ò dáa ni? Àbí wọn àgbédébì kan? Àbí France Incorporated ni? Ẹ lọ yẹ̀ ẹ́ wò gbogbo àwọn orúkọ tí mo ń sọ yìí, gbogbo wọn náà ni wọ́n wà lórí Google. Ṣùgbọ́n kì í wá ṣe orúkọ nìkan. Ohun tá a máa dáwọ́ ṣe, ohun tá a máa gbé ṣe, gbogbo wa tá ní pé ká dáwó nínú àwọn ẹgbẹ́ wọ̀nyí láti ṣe nǹkan tó yẹ ká ṣe, tí kálukú tá ń fẹ́ fà sẹ́yìn, tá ń fà sẹ́yìn, tá ń fà sẹ́yìn, ó tó gẹ́. Títí kan èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, ó tó gẹ́. Put your money where your mouth is. Bóyá ẹ fẹ́ ṣe, bóyá a fẹ́ ṣe, tá a bá fẹ́ ṣe, ẹ dáwó síbẹ̀. Wọ́n máa kówó jẹ, wọ́n máa kówó jẹ, wọ́n máa kówó jẹ. Ǹtẹ́ ẹ̀ tí ìdáná ń kó jẹ. Ẹ ṣe bọ́jẹ̀tì nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, kẹ́ ẹ máa yẹ tẹ́ ẹ fẹ́ dá. Nígbà tẹ́ ẹ bá sì ti ṣe bọ́jẹ̀tì, ẹ máa yẹ tẹ́ ẹ fẹ́ dá, ẹgbẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ dá ṣe, owó yìí ò ní wà nílẹ̀ fẹ́ẹ̀nì kankan láti kó jẹ. Ọ̀rọ̀ mi ò lópin sí yín, a máa rí yín bá.